Studio Production lẹ́nu iṣẹ́.
Ùsẹ̀ mo ti sí ọmọbìnrin yìí, ṣé ẹ̀ṣẹ̀ ni? Ùsẹ̀ Ọlọ́run ti dá mi jó dá mi nídàá obìnrin yìí, ṣé àfọ̀ Ọlọ́run èsè tó ni?
Pastor.
Mo gèlè dọ̀nà yèlè wọ̀ mọ́tò má pẹ̀lú ọkùnrin àyà má kàlù pèpèpèpè kó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Àti rẹ̀ náwùjọ bọkùnrin pọ̀ yóò dògún ó di ṣòro. Wọ wòsàn tí wò mí bíi pé a fẹ́ fàṣọ ya má mi nọ́rùn kó pa yóò tó yìí. Ọkùnrin mú àti ẹ̀tọ́ mú pábóbìnrin lọ á tó lù ú nílùú bàrà sẹ́ranko wòra ni ìgà àlàwòrà. Ẹ̀ tó lè yan ọmọbìnrin náà tó ọmọkùnrin máa ó dògún ó di ṣòro. Ah! Tí wo bá mọ́wọ́ kàn mí jí mo bá fọjẹ́ gbọ́wọ́ ẹ, mèsè ni. Tí wo bá mọ́wọ́ kàn mí jí ó fẹ́ bá mi ṣe jí mo fọ́ mèsè. Mèsè ni màá mú pa bá mi lò mèsè. Ayé mú pa bóbìnrin lò mọ́, é pa wá ra, é ní wá nára. Mèsè mèsè rẹ̀ yẹn ni. Tí ó bá fọ́ èsè, èsè rẹ̀ yẹn ni. A máa mú pa bóbìnrin lò mọ́. A máa ṣe é ha. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.